Ìtàn bàbá Fẹ́mi Fani-Káyọ̀dé, Rẹ̀mí Fani-Káyọ̀dé. Fani-Káyọ̀dé fàáké kọ́rí, ó ní àfi kí Western Region bọ́ lọ́wọ́ ẹgbẹ́ ọlọ́pẹ ní Ládòkè Akíntọ́lá bá bẹ àwọn ọba lọ́wẹ̀ sí gbogbo wọn. Nígbà tọ́rọ̀ ìbò tó ń bọ̀ ní Western Region gbóná, tí ìpolongo ìbò náà sì ń lọ ní pẹrẹu, Ládòkè Akíntọ́lá sọ̀rọ̀ kan. Ọkùnrin olórí ìjọba ìwọ̀-oòrùn ìgbà náà sọ nílùú Ìbàdàn pé àwọn ẹgbẹ́ NCNC kan ń bínú orí, wọ́n fẹ́ẹ́ fi fìlà dé ìdodo lásán ni. Ìyẹn ni wọ́n ṣe ń wádìí àjọṣe tó wà láàrin ẹgbẹ́ ọ̀hún àtàwọn ọba ilẹ̀ Yorùbá, tí wọ́n sì fẹ́ẹ́ sọ̀rọ̀ ara wọn lẹ́nu nípa pípe àwọn ọba lórúkọ tí kì í ṣe tiwọn. Ó ní kò sóhun tó fa ọ̀rẹ́ ìjọba òun àti ẹgbẹ́ Action Group pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá ju pé àwọn ọba náà ti rí i pé kò sí ẹgbẹ́ òṣèlú mìíràn tó tún fẹ́ràn ọba bíi ẹgbẹ́ àwọn ní gbogbo Nàìjíríà. Akíntọ́lá ní àwọn ọba ilẹ̀ Yorùbá ló ń gbádùn ìjọba dẹ̀mókírésì jù, nítorí àwọn ọba náà ní òmìnira láti ṣe gbogbo ohun tí wọ́n bá fẹ́ẹ́ ṣe, èyí làwọn ọba ọ̀hún sì ṣe wà lẹ́yìn ẹgbẹ́ àwọn. Ó ní kí ẹgbẹ́ NCNC yéé kanra mọ́ àwọn ọba, kí wọ́n sì yéé sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkà bí iyọ̀ kò dunbẹ̀, kí wọ́n má fìkanra mẹ́wẹ́. Ó ní àwọn ọba Yorùbá mọ ohun tí wọ́n ń ṣe dáadáa, ọ̀rọ̀ yìí ló wà nílẹ̀. Ọ̀rọ̀ náà ló ń jà ràìnràìn nílẹ̀ kó tóó di pé olórí ìjọba Nàìjíríà nígbà náà, Alhaji Abubakar Tafawa Balewa, dáṣẹ́ wọ ìlú Ìbàdàn lọ́jọ́ 27 oṣù keje ọdún 1960. Ìbò Western Region kù ọjọ́ 12 péré ni o, òun náà sì wá síbẹ̀, ó wáá ṣe kàńpẹ́ẹ́nì. Bó sì ti sọ̀ kalẹ̀ tó dé ibi tí yóò ti sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ àwọn ọba ló mú mẹ́nu. Inú ń bí òun náà, gbogbo ohun tó sì ti gbọ́ àti èyí tó ti kà nínú ìwé jáwọ́-jásẹ̀ nínú ẹ̀. Òun fẹ́ẹ́ tú gbogbo ọ̀rọ̀ náà jáde. Bó ti débẹ̀ ló ní kí Akíntọ́lá jáde, kí Awólọ́wọ̀ ọ̀gá rẹ̀ jáde, káwọn àgbààgbà ẹgbẹ́ Action Congress jáde, kí wọ́n wáá fi ẹsẹ̀ ọ̀rọ̀ tí Akíntọ́lá sọ múlẹ̀ pé ẹgbẹ́ àwọn ló ń tọ́jú àwọn ọba jù ní gbogbo Nàìjíríà, kí wọ́n wáá sọ ohun tí wọ́n ṣe fáwọn ọba tí wọ́n fi rò pé ẹgbẹ́ wọn ló dára fún àwọn ọba. Tafawa Balewa ń béèrè ní gbangba pé àbí kì í ṣe ẹgbẹ́ òṣèlú tíjọba wọn yọ odidi Aláàfin rèé ni? Ń ní gbogbo èèyàn bá pariwo Balewa, ni wọ́n bá ń pàtẹ́wọ́ fún un. Ọkùnrin náà tí í ṣe olórí ìjọba Nàìjíríà kò tí ì sinmi rárá, ó túbọ̀ fẹ́ẹ́ yẹgi mọ́ àwọn ọmọ ẹgbẹ́ Action Group gbogbo lọ́rùn. Ó ní bó bá ṣe pé àwọn ọba mọ ohun tó tọ́ sí wọn ni, wọn kò ní í sún mọ́ ẹgbẹ́ Action Group rárá. Ó ní nítorí kò sóhun tó lè jẹ́ kí wọ́n pẹ́ lórí oyè ju kí wọ́n lé ẹgbẹ́ ọlọ́pẹ lọ. Ó ní bí wọn kò bá jìnnà sí ẹgbẹ́ ọlọ́pẹ, ó ní bí ìgbà tí wọ́n ń fọwọ́ ara wọn yọ adé kúrò lórí ara wọn ni, nítorí ẹgbẹ́ Action Group tí wọ́n ń ṣe yìí kò kà wọ́n sí, wọn yóò kàn gbá wọn nípàá tàdétàdé orí wọn níjọ́ kan ni. Ń lọkùnrin náà bá sọ pé òun fẹ́ẹ́ tú àṣírí kan kí gbogbo ọba gbọ́ ọ, àwọn ọba tí kò bá sì sí nítòsí, káwọn ìjòyè wọn lọ́ọ́ ṣàlàyé fún wọn. Ó ní bí wọ́n bá wo inú ẹgbẹ́ Action Group dáadáa, wọn yóò rí i pé gbogbo àwọn aṣáájú ẹgbẹ́ náà pátá ni wọ́n ti fẹ́rẹ̀ di olóyè tán, tí wọ́n ń fi tipátipá joyè káàkiri.
Ó ní ohun tí wọ́n ṣe ń sáré joyè bẹ́ẹ̀ ni pé nígbà tí gbogbo wọn bá di olóyè tán, wọn yóò lè wọ́ àwọn ọba kúrò nílé ìgbìmọ̀ àwọn ọba, tí ìjòyè wọn yóò sì wà níbẹ̀ fúnra wọn. Ní gbogbo wọn bá tún pariwo Tafawa Balewa. Ṣé kó tóó di ìgbà náà, ọ̀rọ̀ àwọn ọba yìí ti wà nílẹ̀, àwọn olóṣèlú sì ti kórìíra wọn bíi nǹkan. Lọ́jọ́ tó ku ọ̀la tí Balewa yóò yọjú sílùú Ìbàdàn yìí ní Olú Akinfosílẹ̀, ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ ẹgbẹ́ NCNC, ti sọ̀rọ̀ ṣàkàṣàkà sáwọn ọba yìí nílùú Òkìtìpápá, tí gbogbo ìwé ìròyìn sì gbé ọ̀rọ̀ rẹ̀ jáde. Ohun tó sọ ni pé kí àwọn ọba ilẹ̀ Yorùbá wọ̀nyí kìlọ̀ fára wọn dáadáa. Ó ní bó bá ṣe pé ẹgbẹ́ Action Group ni wọ́n ń tẹ̀lé, tí wọ́n ń gbọ̀n lẹ́yìn ẹgbẹ́ náà, tí wọ́n ń sá kíjokíjo tẹ̀lé wọn lẹ́yìn, kò sígbà tí wọn kò ní í di ẹni àbùkù lọ́dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ NCNC tí wọ́n bá wà nínú wọn. Bákan náà ló ní bí wọ́n bá wàá ṣèpàdé wọn ní gbangba, àwọn kò ní í kà wọ́n sí ọba gidi tàbí ọba gbogbo ìlú. Ọba Action Group làwọn yóò máa pè wọ́n, táwọn yóò sì lajú sílẹ̀ máa wò wọ́n báyìí bí àwọn èèyàn bá ń fi àbùkù kàn wọ́n tàbí tí wọ́n bá ń fi rẹ́dẹ̀rẹ́dẹ́ rá wọn lára. Lọ́jọ́ tí Balewa sì ń wọ ìgboro Ìbàdàn yìí, lọ́jọ́ náà ni ìwé táwọn aṣáájú ẹgbẹ́ NCNC kọ ránṣẹ́ sí gómìnà ìgbà náà, Ọ̀ọ̀ni Adésọjí Adérẹ̀mí, jáde tí gbogbo ìwé ìròyìn sì gbé e. Ohun táwọn aṣojú ẹgbẹ́ NCNC kọ ránṣẹ́ ìwé náà tí T.O.S. Benson àti akọ̀wé ẹgbẹ́ wọn Fred Anyiam fọwọ́ sí sọ pé àsìkò tó kí Adésọjí Adérẹ̀mí ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn ọba Yorùbá pé kí wọ́n jáwọ́ nínú òṣèlú, kí wọ́n má ṣe òṣèlú mọ́, kí wọ́n sì yéé fi han gbogbo ayé pé ọmọ ẹgbẹ́ Action Group làwọn, àti pé olóṣèlú ẹgbẹ́ náà ni wọ́n. Ìwé náà ni àwọn ti gbọ́ ọ, àwọn ọmọ ẹgbẹ́ NCNC àwọn ti gbọ́ pé àwọn ọba yìí ló kù tí ń kàǹpẹ́ẹ̀nì fún àwọn Action Group ní gbogbo àdúgbò wọn, wọ́n sì ti sọ ara wọn di olóṣèlú pátápátá. Wọ́n ní nítorí ẹ̀ làwọn ṣe ń bẹ Ọ̀ọ̀ni kó tètè kìlọ̀ fún wọn, kó bá wọn sọ̀rọ̀, nítorí kò sí ọba tó ń ṣe òṣèlú tí kì í di alábùkù gbẹ̀yìn. Kí Ọ̀ọ̀ni bá àwọn ọba Yorùbá yìí sọ̀rọ̀ kí wọ́n kúrò nídìí òṣèlú o. Ọ̀rọ̀ yìí kò dùn mọ́ Ọ̀dẹ́mọ̀ Ìsàrà nínú rárá, ìyẹn Ọba Samuel Akínsànyà. Ìbínú náà ló sì fi gbé ìwé tirẹ̀ jáde lọ́jọ́ kejì. Ó ní àti Anyima àti T.O.S. Benson, ó ní kí wọ́n sinmi, kí wọ́n yéé firọ́ bo àwọn èèyàn lójú jàre. Ó ní kò sóhun tó burú nínú kí ọba ṣòṣèlú, nítorí gbogbo ọba lolóṣèlú. Kí àwọn olóṣèlú sì tóó dé, àwọn ọba fúnra wọn ni wọ́n ń ṣòṣèlú ìlú wọn. Ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti le jù bẹ́ẹ̀ lọ, nítorí ọ̀rọ̀ láti gba Yorùbá là lọ́wọ́ àwọn tó fẹ́ẹ́ kó wọn lẹ́rú ni, àwọn kò sì lè lajú sílẹ̀ kẹ́ni tí kì í ṣe Yorùbá wàá da iṣẹ́ táwọn ti ṣe kalẹ̀ rú, kí gbogbo ìgbìyànjú tí ẹgbẹ́ Action Group ti ṣe lórí bí Yorùbá yóò ṣe ní ìlọsíwájú wàá jóná lọ́jọ́ kan. Ó ní ohun tó jẹ́ kí gbogbo ọba dìde rèé tí wọ́n sì ń bára wọn sọ̀rọ̀ àtàwọn èèyàn wọn pé dandan ni kí wọ́n ṣe bí Action Group yóò ṣe tún wọlé ìbò tó ń bọ̀ yìí, kó má sí pé ẹgbẹ́ NCNC yóò wọlé, wọn yóò sì mú ìfàsẹ́yìn ńlá bá gbogbo ilẹ̀ Yorùbá yíkáyíká. Ọ̀dẹ́mọ̀ ní Anyiam, akọ̀wé àwọn NCNC tó ń sọ̀rọ̀ yìí, ó ní kò yẹ kóun náà jẹ́ olóṣèlú rárá, ṣebí olóyè lòun náà, àbí kì í ṣe sífù ni wọ́n ń pè é ní.
Ó ní Azikiwe tó jẹ́ olórí ẹgbẹ́ wọn, ṣebí sífù lòun náà. Bẹ́ẹ̀ ni Azikiwe yìí fúnra rẹ̀ ń kí àwọn ọba tí wọ́n wà nínú ẹgbẹ́ wọn, ó ń kí wọn kú oríire pé wọ́n gbóyà, wọ́n ń ṣe ohun tó dára tí àwọn ọba míì kò lè ṣe. Ó ní kí wàá ní ariwo tí ẹgbẹ́ NCNC ń pa nílẹ̀ Yorùbá nígbà tó ṣe pé gbogbo àwọn ọba wọn nílẹ̀ Ibo lọ́hùn-ún, wọn kò lẹ́gbẹ́ òṣèlú míì tí wọ́n ń ṣe ju ẹgbẹ́ wọn lọ. Bẹ́ẹ̀ ni wọn kò sì fi bò pé olóṣèlú làwọn. Bí àwọn ọba tí wọ́n bá wá ń ṣe òṣèlú tí wọ́n ń ṣe bó ṣe wù wọ́n lọ́hùn-ún, ṣé kí àwa wàá lajú sílẹ̀ káwọn àjòjì gba ilẹ̀ Yorùbá mọ́ àwọn ọmọ táwọn tí wọ́n ń ṣe òṣèlú lọ́wọ́ ni? Àbí kí ni wọ́n ń fẹnu ara wọn sọ pàápàá tí kò dáa? Ó ní kò yé àwọn ọmọ Yorùbá tí wọ́n ń ṣọ̀ṣọ́kùsọ sáwọn ọba ni, bó bá yá yóò yé wọn, wọn yóò mọ̀ pé bí ilẹ̀ Yorùbá kò ṣe ní í bàjẹ́ làwọn ń ṣe. Ọba Akínsànyà tiẹ̀ tún ju òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Balewa pàápàá. Ó ní kí lòun náà ń sọ lẹ́nu yìí. Ó ní kó lè torí pé àwọn jọ ń ṣe àṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ Action Group kó wàá máa sọ àwọn nǹkan tóun náà mọ̀ pé kì í ṣe òdodo. Ọ̀dẹ́mọ̀ ní báwo ni ẹgbẹ́ òṣèlú NPC ẹgbẹ́ wọn yìí ṣe mú gbogbo ilẹ̀ Haúsá lásìkò ìbò tí wọ́n dì kọjá, tó sì fi wáá di pé ẹgbẹ́ náà ń ṣèjọba. Ó ní ṣebí nítorí pé àwọn ọba wọn àti emir gbogbo nílé wọn lọ́hùn-ún ṣèpolongo ìbò fún wọn ni. Ó ní bí wọn kò bá ṣe bẹ́ẹ̀, ṣebí wọn kò ní í wọlé. Ọ̀dẹ́mọ̀ ní kí Balewa má tọwọ́ bọ àwọn lẹ́nu nílùú àwọn o, ọba làwọn, àwọn sì mọ ìwọ̀n ara àwọn. Nígbà náà ni Ládòkè Akíntọ́lá tún dá sọ́rọ̀ náà. Ó ní àṣírí kan wà tóun fẹ́ẹ́ tú nípa àwọn ọba ilẹ̀ Haúsá, ìyẹn ohun tí ẹgbẹ́ NPC fojú wọn rí. Bẹ́ẹ̀ náà ni Awólọ́wọ̀ sọ pé káwọn èèyàn wàá gbọ́ ìtumọ̀ àjọṣe tó wà láàrin NPC àti NCNC. Ó ní lẹ́yìn tí wọ́n bá ti gbọ́ àwọn àṣírí náà tán, bí wọ́n bá rí àwọn ọmọ ẹgbẹ́ NCNC nílẹ̀ Yorùbá, wọn yóò máa sá fún wọn ni. Ṣùgbọ́n Fani-Káyọ̀dé kò gbà ó, ó wà níbì kan tó ń fọ́kọ̀kọ̀. Ó ní ohun tó bá gbà làwọn yóò fún un, àfi kí Western Region bọ́ lọ́wọ́ ẹgbẹ́ ọlọ́pẹ.